Ẹ lè má rojú mi, ẹ kú dédé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Èèyàn kan ni mo gbéṣẹ́ fún ní Nàìjíríà. Iṣẹ́ yẹn ó ló máa cost ₦55,000. So back and forth, ó ṣàṣìṣe yẹn, ó tẹ́ mi lọ́rùn. So mo á send ẹ̀ ní ₦60,000. I wanted to send him more, but mo ní jẹ́ kí n fún ní tip 5,000 kí wọ́n bóyá ó máa dúpẹ́. So kò dúpẹ́, kò sọ nǹkan kan, kò tiẹ̀ sọ pé why tẹ fi san extra fún un. So mo wá pè, mo wá ní the only thing tí mo notice nípa àwọn Nigerians ni tí àwọn tó wà Naija, kì í ṣe gbogbo wọn, but some of them, mo kì í lè dúpẹ́ nǹkan tí èèyàn bá ṣe fún wọn. Wọ́n máa ń fojú wo nǹkan tí ẹ bá ṣe fún wọn bí nǹkan kékeré ni. Wọn ò kì í mọ̀ bóyá nǹkan kékeré tó ṣe fún wọn fẹ́ fi test yín wò ni, pé bóyá you acknowledge it. Bí tí lọ́ máa ń pè. But ó ṣiṣẹ́ sí anybody lọ́wọ́. Tí wọ́n bá fún ẹ ₦1,000, you supposed to open your ugly mouth and say thank you. Mo wá test ẹ̀, mo ní owó tí mo fún ẹ, mo fi test ẹ̀ ni. Pé because ilé tí mo wá, mo rí pé àwọn èèyàn máa ń ní wọ́n lára láti dúpẹ́ lọ́wọ́ èèyàn. They máa ń believe pé àwọn wà entitled sí owó olówó. Ah, mummy, ẹ má bínú mà. Mo ní it's too late. But mo kàn fẹ́ kó mọ̀ nítorí pé oníwà yẹn, stop, try to change it. Because àwọn èèyàn tó ń gbé iṣẹ́ fún l'abroad, wọ́n lè fún ẹ ní tiny money. Kọ́kàn fẹ́ fi test ẹ̀, kó wò bóyá o máa dúpẹ́. Anything tí wọ́n bá ṣe fún èèyàn láyé yìí, ó yẹ ká mọ ẹ̀mí láti sọ pé wọ́n ṣe. Say thank you, it's just two words. Kò túrun kankan lára ẹ. Say sorry, one word, kò túrun kankan lára yàn. Bó máa ń tún nǹkan ṣe. Sometimes nonchalant attitude, ego, ó máa yẹ kí èèyàn pàdánù ọ̀rọ̀. Nǹkan tí ó yẹ pé ọ̀rọ̀ méjì ó lè fix. Saying I'm sorry is not going to kill you. Saying thank you is not going to kill you. It's so hard for some people. Wọ́n á ṣẹ̀yàn. Just to say I'm sorry, ó ní wọ́n lára. Tó bá yá, ẹ máa sọ pé Nàìjíríà ò dáa. Nigeria is good. Bí kíní kan tí mo wò lórí TikTok. Tí èèyàn kan sọ pé òun lọ sí ìlú kan, òun fẹ́ gba visa, òun fẹ́ lọ sí China pẹ̀lú ìyàwó òun àtọmọ ẹ̀. Wọ́n fún àwọn yẹn ní visa, wọn ò fún òun. Wọ́n ní kó lọ bèrè police report wá pé òun ò lẹ́ṣẹ̀. Ó ń bínú. Kí ló ń bínú fún? Èèyàn kan tó wá sórí tí ó ní kí lẹ̀ ń bínú fún? A lot of Nigerians are doing nǹkan tó yẹ kó ṣe. So a lot of ìlú wọn trust wa. Can we blame them? Why can't we blame ourselves first? Tó bá dé gbogbo ìlú, tó bá sọ̀rọ̀ Naija, people will frown. Tí máa lọ ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn òyìnbó ń gbà mí, ó máa ń ní mí lára ń gbà mí láti sọ pé Naija, because they look down on you. Mo ti lọ sílé kan rí tí mo fẹ́ kúrò ńbẹ̀ tó ní kóun gbogbo ilé òun pé wọ́n kò miss. So sad. It's an insult. But a lot of times news tó ń gbọ́ nípa Naija kò bójú mu. But Ọlọ́run máa mú wa upon everything. Any little thing tí wọ́n bá ṣe fún wa, yẹ ká appreciate ẹ̀. Torí àṣìṣe owó sí wọn lọ́wọ́. Kò bá jẹ́ ₦500. Ó yẹ kó fẹ́ fi test ẹ̀ ni. Even some people, you give them 200,000, wọn ò ní dúpẹ́. Iṣẹ́ nìyàn ń ṣe níbí yìí. Kì í ṣe pé owó igi yẹn wà ní títì tí a kàn máa débẹ̀ láàárọ̀ tí everybody máa ṣe àǹtí wọ́n need. Iṣẹ́ là ń ṣe. And a lot of people, they are working because kó lè tọ́jú ẹbí, which I'm not going to do. I'm not going to work myself to the grave tó mo fẹ́ tọ́jú anybody. No, no, no. I will work hard because of myself, to láti ní enough money, social security, láti tọ́jú ara mi tí n bá darúgbó tí mi lè ṣiṣẹ́ mọ́. But working for anybody in Nigeria to sit on their sorry ass, I'm not going to do it. I'm sorry. 45, 40s, 30s, wàá máa expect èèyàn kan tó wà ní 60s kó máa send owó sí ẹ. No, no, no. A lazy man, kò sóúnjẹ tó fẹ́ jẹ. You have to go out there and work your ass off. But anybody tó bá fún ní owó, tó bá ṣiṣẹ́ fún Kò bá ti jẹ́ ₦50 lọ fi mọ́ tó fún ẹ, just say thank you, because o mọ̀ bóyá ń test ẹ ni. Ẹ tó dẹ̀ dúpẹ́ oore àná kò lè rí mi ìgbà sí. Ọlọ́run máa mú gbogbo wa o. A dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.